Mi wọ́n ló mọ̀. Wọ́n ló ti wá wà pẹ̀lú mi láti ìgbà tí ìyá mi ti bí mi, tí ó mọ̀ pé ohun tí ń jẹ lílé yìí. Torí tálákà ni, ẹ sì kú mọ̀ gbogbo fámìlì mi pé tálákà ni wọ́n. Ìyá mi ò mọ̀ pé máa jẹ́ báyìí. Bàbá mi lóògùn tí ò nídìí pé gbogbo ẹni tẹ́ wà ń bí tó wà lókè ògùn lọ, wọ́n mọ̀ pé bàbá mi lóògùn ọ̀lówó kankan. Ṣùgbọ́n òun gan ọmọ pé mo lè jẹ́ báyìí. Ọlọ́run tó wá sọ mi láti ìgbà tó ti bí mi tí mo fi tó yìí, tí wọ́n fi wá ká mi mọ́lé lóru tí wọn ò rí nǹkan kan ṣe. So àwọn tó ń dalẹ̀ yẹn, àní fẹ́rù wọn kú, àní bínú sí wọn, àmọ́ fún wọn fọlọ́run náà ní pé tó Ọlọ́run ìwọ máa sọ mi, jẹ́ káwọn ọmọ jẹ́ ẹni ọ̀dàlẹ̀. Ànábì Muhammad, wọ́n fi sílùú Mẹ́kà, àwọn ará Mẹ́kà ọ̀fẹ́ tiẹ̀, wọ́n dalẹ̀ ńbẹ̀, wọ́n lè lọ Mẹ̀dínà. Mẹ̀dínà tẹ́wọ́ gbà. Ẹ bá lọ Mẹ́kà lé ní ẹ lọ forí balẹ̀ Mẹ̀dínà. Nígbà tó lọ ti kọ́ bẹ̀ pé àwọn ará Mẹ̀dínà ò fi orúkọ ọlá Muhammad, wọ́n fi ní káàkiri táyé òfin tán. Àbí Jésù, ọba ló wọn pa. Ọlọ́run sọ fún Ọlọ́run lágbára láti pa ọba yẹn, bọ̀ kò kọ́ba kítàn Jésù ọba lè pé. Ó wá sọ fún bàbá Jésù Jósẹ́fù àtìyá ẹ̀ pé ẹ gbé Jésù sá lọ, bẹ́ẹ̀ bá tètè gbé lọ, ọba ti rán àwọn tí ó pa Jésù bọ̀, òun ò sì ní ṣe kankan, wọ́n mọ̀ òun tó fi pa ni o, àfi kẹ́ gbé sá lọ. Wọ́n gbé Jésù sá kúrò ìlú yẹn. Gbọ̀ngbà tó tó táìmù tọ́lọ́run rán níṣẹ́ tí ó jẹ́, ó padà wọnú ìlú yẹn wá. Agbára ọba yẹn ò kà mọ́, tọrọba yẹn ti kú kí Jésù tó wá. Ọlọ́run pa ọba yẹn, Jésù padà dé. A lè fẹ́rù ẹ̀kú gbogbo nǹkan láì tọ́lọ́run ni. Mo wà lójú ayé mi, Buhari nìkan lọ pa mí mọ́nu ilé, ṣùgbọ́n lọ sọ fún Buhari pé Sunday ọwọ́ àláyé wo kù àfihàn o, àṣẹ Ọlọ́run níjọ́ tí ń kọ́ Ọlọ́run lọ́mọ. Ẹ̀mí mi ò sí lọ́wọ́ ẹnì kankan. Kódà kí ọmọ tí mo bí gan dalẹ̀ mi onítùmọ̀, ó ti wà nù àkọọ́lẹ̀ tiẹ̀. Bàbá mi ò ní Sunday màá ní ẹ̀, èmi àti ìyá rẹ̀ mo gbà wá gbọ́ o, gba ọmọ rẹ̀ àti ìyàwó rẹ̀ gbọ́. Tí nǹkan kan bá ṣẹlẹ̀, wọ́n ní ọmọ rẹ̀ nìyẹn, ìyàwó ẹ̀ nìyẹn, wọ́n tó sọ pé bàbá rẹ̀ nìyẹn, ìyá rẹ̀ nìyẹn. Tó bá ní náírà kan lọ́wọ́, fi inú 100 owó tó ní lọ́wọ́ yẹn, fi 80 tọ́jú ọmọ àtìyàwó ẹ̀. Ogún tó kù yẹn, o lè fẹ́mi àtìyá rẹ̀ 10, òun náà mọ̀ fi 10 gbádùn ara rẹ̀. Torí pé tí wàhálà bá dé, ọmọ àtìyàwó rẹ̀ yẹn ló ní ìṣòro yẹn. Èmi bàbá rẹ̀ àtìyá rẹ̀ díẹ̀ tí wà ń bẹ̀rẹ̀, àwọn ọmọ ṣàdúrà fún ẹni. Ṣùgbọ́n wọ́n lọ ń tọ́ báwa sì tọ́wọ́ dàgbà, ìwọ náà gbọ́dọ̀ tọ́ àwọn ọmọ tó bí àtìyàwó rẹ̀. Ọlọ́bọ̀ ní mú wa. So fún dé yìí, mo kí bàbá wa ẹlẹ́nkó. Ìlú yìí mo ti wá bẹ̀ láti kékeré tí mo sùn bẹ̀, tí mo dàgbà ń bẹ̀ dáadáa. Mo wà lọ́dọ̀ bọ̀dá dáadáa rẹ̀ pẹ̀lú bọ̀dá Sàlámù. Àkọ́bí bàbá bàbá mi ní bẹ́ẹ̀ bí yẹn, ìyá yẹn, òun làkọ́bí bàbá bàbá wa, òun làkọ́bí bàbá Sàǹsì, ìyá àwọn bọ̀dá Dáúdà yẹn. Bọ̀dá mi ni bọ̀dá Dáúdà, bọ̀dá mi ni. Ìyá yẹn ni àkọ́bí ìyá tọ́tọ́ èmi, àsìnwó àtọ́lé lọ́tọ́ èmi dàgbà. Látìgbà tó bí mi lọ́mọ oṣù 6, ìyá yẹn ti tọ́ èmi. So ìyá tó àkọ́bí ìyá àsìnwó àtọ́lé yẹn ló wà níbí yẹn. Ìyá àgbà yẹn, gbogbo wọn ti kú, òun ló kù. Àwọn àbúrò rẹ̀ gbogbo ti kú, òun náà ló sì kú. Ẹ wọ Ọlọ́run, àwọn tó ń bílé òun, gbogbo wọn ti kú. Bàbá mi náà wọn bílé ní ìyá kan bàbá kan ló wọ́n àti bàbá mi. Bàbá mi ti kú, òun sì bẹ láyé. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún yẹn, kì í ṣe pọ́ lájẹ, kì í ṣe pọ́ lágbára kankan, ó wọ Ọlọ́run bẹ́ẹ̀ pé kóun sì wà fún àwọn ìdí kan àtàwọn nǹkan kan lásìkò kan. So èmi wá bílífù pé bóyá ẹnìkan ń sàsí mi àbẹ́nìkan dalẹ̀ mi. Kódà ọ̀dàlẹ̀ tó dalẹ̀ mi, èmi tó wọ́n fún ní nǹkan, torí pé kò kìí sòun náà, ó ti wà nù sórí tèmi pé òun ọ̀dà.